Stop there.
Hey, I'm a police officer. Police officer.
Ẹ ti nìkan.
Hey! I don't need you know me. I know you get our man.
Say you no know say this is the man wey you dey take our wife to where you dey.
Sórí tó ń sọ ní Yorùbá ni wípé èmi ní ọkọ ìyàwó tó ń gbà sí fún tó ń kú mọ́ tí ò bá jáwọ́ kúrò ńbẹ̀, ikú sójà ló máa kú.
Ah, ẹ wo àbá àrọ́ wà sí. Èmi ò tẹ̀lé ìyàwó ni.
Eh? You call military man àbárò wá sí. You are calling military man àbárò wá sí.
Stand up, stand up, stand up. Stand up, stand up. Okay, this is the hotel.
Àbí hòtẹ́ẹ̀lì kì
The hotel, the oga wey dey carry.